Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́. Ìwọ ló tún gbéga, ìwọ ló tún fi ìyìn fún. Ìwọ lábániṣe òde ọ̀run ńlá. Jésù, á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn lógo fún àánú agbára rẹ̀. A yìn lógo fún ìwòsàn rẹ̀, bàbá. A dúpẹ́ fún oore gbogbo. A dúpẹ́ fún àánú ìwọ Jésù lórí ayé wa. Ẹ máa ń sọ Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtàgbára, Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa gbọpẹ́. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí, Jésù jàre o. Ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí, Olúwa jẹ́ á rí ọ. Ìwọ ló níṣẹ́ ńlá, ṣiṣẹ́ rẹ láàyè, ṣiṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ wa tó pọ̀ nípa àtàgbà, wa tó ní gbogbo èyí lọ́wọ́. Ẹ ká yin Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe. Ẹ ká gbéga fún ìwòsàn rẹ̀ nínú ayé wa. Pé Jésù ṣé o. Pé ẹnu Ísírẹ́lì ṣé o. Pé ẹnu Ísírẹ́lì a yìn ọ́. Ó tó pọ̀ nípa àtàgbà. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Jésù a yìn ọ́ fún oore. Jésù a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ tó ṣe nínú ayé wa o. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Fún àrà tó fayé wa dá, fún iṣẹ́ tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Olúwa ṣeun. Fún oore gbogbo, fún àánú gbogbo, fún ìṣẹ́gun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Ẹ ká dúpẹ́ fún oore ńlá rẹ̀ sẹ́. Jésù ṣé. Ìwọ tó ń dábìrà nínú ayé wa. Ìwọ tó ń dábìrà nínú ayé ọmọ wa gbogbo. Let's lift our voice and bless the Lord. Let's thank him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Olúwo ṣeun fún oore rẹ̀ lórí ayé wa. Olúwo ṣeun fún àánú rẹ̀ sẹ́. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ìyanu. Ẹ ká dúpẹ́ fún àrà tó fa ayé wa dá o. Ọwọ́ agbára tó fi kàn wá. Ọwọ́ ògo rẹ̀ lórí ayé wa. Ọgbọ́n náà fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Jésù ṣe o. Ìwọ onítọ́jú wa. Ìwọ olùpamọ́ wa. Ìwọ agbára wa. Ìwọ ibi ìsádi wa. Ìwọ ibi ìwòsàn wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé. Ó ṣé lórí ayé mi. Ọlọ́run ṣé lórí iṣẹ́ mi. Dúpẹ́, yẹ ká dúpẹ́ láàárọ̀ yìí fún ọlá tá à ń jẹ. Let's thank him for the grace that we receive every day. Fún oore ọ̀fẹ́ ńlá ìtarígbà níwájú Ọlọ́run. Ká dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run kó ṣé o. Ìwọ olùpamọ́, ìwọ olùjí, ìwọ olùwòsàn, ìwọ agbára ńlá, ìwọ bí ìsádi, ìwọ bí ògo, ìwọ bí ẹwà, ìwọ bí ìbùkún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga, Jésù a fi ọpẹ́ fún, Jésù a fi ìyìn fún, Jésù a fi ògo fún, Jésù a fi ọlá fún ìwọ Ọlọ́run. Let's thank him. Let's thank him. Let's bless him. Let's glorify him. Let's thank him. Let's thank Jesus. Let's exalt him. Let's exalt Emmanuel. Let's lift our voice in praise to him, in honor to God, in glory to his name. Ẹ ká dúpẹ́ orí gbogbo, orí Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ àánú, àánú ńlá tó fi kó wa yọ. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Láàárọ̀ yìí, ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga. Jésù ṣé o.
Onítọ́jú mi, o ṣé. Onífẹ̀ẹ́ jùlọ, o ṣé. Ìwọ tó jẹ́ bí ọgbà fún wa, agbára wa, ipá wa, ibi ìwòsàn wa. Thank him. Let's bless him. Let's appreciate him. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Jésù ṣé fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Somebody thank, bless the Lord. Bless the Lord from the heart. Ẹ ká gbé Ọlọ́run ga láti inú ọkàn rẹ̀. Olúwo ṣeun. Kábíyèsí ṣeun. Agbápá wa ṣe. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀nà tó ti dá sí. Let's thank him. Let's thank the Lord in every way that has been good to you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọ̀nà tó ti dá sí wa. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ìwà láàyè yẹn ó tó ọpẹ́. Èémí tá a mí, ọ̀pọ̀lọpọ̀ ń sanwó fún o. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ń sanwó fún ẹ̀mí tó rá mí tí orí ọ̀fẹ́ tó fún wọn tá a fi mí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń sanwó fún. Tí èèyàn bá lọ sí hospital, èèyàn á mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ọba tí ò jẹ́ Sátánì kí ó fi àgọ́ ara rẹ̀ bá ọjà. Ọlọ́run ló gbà pé ipá yóò rò ó. Sátánì náà fún Sátánì mọ̀ pé ó dà òun lè fa àìsàn ṣe yẹn. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ orí ọmú. Sátánì mọ̀ pé ó lè dójú rí bí ṣùgbọ́n ọba tí ò gbà. Ó fẹ́ kí èèyàn lọ, kí èèyàn jáde, kí èèyàn má wọlé mọ́. Ṣùgbọ́n ló Jésù ló dájú, ó ń pe gbogbo all these things Sátánì rò. Ẹ o, gbogbo nǹkan yìí ní Sátánì pè rẹ̀. Gbogbo nǹkan yìí ní Sátánì gbèrò rẹ̀ lórí ayé wa. Ọba tí òjò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí ayé ṣe rò ó. Ọba tí òjò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí ayé ṣe rò ó. Ọba tí òjò rí bẹ́ẹ̀. Ọba tí òjò rí bí ayé ṣe rò yẹn. Bí ọ̀tá ilé, bí ọ̀tá òde ṣe rò yẹn. Ọba tí òjò rí bẹ́ẹ̀, ó tọ́pẹ́. Let's return the glory back to the one that is worthy to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Ẹ ká dá ògo fún ẹni tó tó bẹ́ẹ̀ tó ní gbogbo ògo yìí. Ẹni tó ní gbogbo ọlá yìí. Ẹni tó ní gbogbo ògo yìí. Jésù ṣe. Oṣooṣoṣoṣoṣo. Látó káraba sóńtò raba ṣáǹtíà. Mo lọ fi ọpẹ́ wọ ájú ẹ̀, fi ọpẹ́ yẹn wọ̀ ọ́. Fi ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ọpẹ́ orí yẹn. Dúpẹ́ orí ó ti ṣe orí lónìí. Gbogbo ìgbà ló ń ṣe é. Ojoojúmọ́ ló ń ṣe é. Ó ṣe tèní, ó ṣe tàná. Ẹ á tún ṣe tèní o. He's going to do today. He's going to do something great in your life today also. Ọba tó ṣe orí àná yóò ṣe orí òní. Yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe fún orí tó ṣe. Ọlọ́run ṣe fún orí tó ṣe. Ọlọ́run dúpẹ́ fún orí tó ṣe. Ọlọ́run yàn fún orí tó ṣe. Ọlọ́run mo fi ọpẹ́ fún orí tó ṣe. Nínú ayé wa, nínú ayé wa, nínú ayé ọmọ. Jésù ṣe o. Jésù ṣe, Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga yìí. Thank him fún orí tó ṣe. Thank him, thank him fún orí tó ṣe. Dúpẹ́ orí tó ṣe. Dúpẹ́ orí tó ṣe. Gbígbà. Bàbá ó ṣe. Ọlọ́run mà ṣe o. Olùgbàlà ó ṣe. Jésù ó ṣe, ó ṣe, ó ṣe, mo yọ̀ ọ́. Jésù ṣe o. Ẹ bá mi gbé Jésù ìga. Ẹ bá mi gbé Jésù ìga. Alágbára. Ó ṣe o bá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù ìga. Ó ṣe bàbá. Ẹ bá mi gbé Jésù ìga. Ó ṣe bàbá. Alágbára. Ó ṣe Sẹ́ o, alágbára. Ó ṣé o, alágbára gíga, alágbára Olódùmarè, ó ṣé o, alágbára, alágbára, ó ṣé o, bàbá. Dúpẹ́ fún ìgbàlá ọkàn wa. Dúpẹ́ fún ààbò rẹ̀. Dúpẹ́ fún ìyanu. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run ṣeun. Jésù ṣeun. Jésù. Ọlọ́run gbàlà ó mà ṣeun. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. O gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Bóyá o gbogbo ayé gbé Jésù ga, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba, ọba àwọn ọba ní. Olódùmarè ní bàbá mi lá. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà ńlá. Kábíyèsí ńlá o, Olódùmarè bàbá. Ẹ bá mi lè Jésù ìga. Fọwọ́ rẹ̀ gbé Jésù ìga. Alágbára, alágbára, ó ṣé, ó ṣé o. Bóyá ẹ bá ń gbé Jésù ìga, ó ṣé, ẹ bá ń gbé Jésù ìga. Alágbára, ó ṣé o bàbá. Ẹgbẹ́ orí sókè. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Gbé orí sókè. Gbogbo lẹ̀kùn gbogbo. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Ó ní Jésù ní sáà. Orí sókè. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé, ó ti dé Jésù ní ẹgbórí sókè. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé lórí ọ̀nà gbogbo sáà. Orí sókè. Ọba ògo wà lé wa o. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé, ẹgbẹ́ orí sókè. Ọba ògo wà lé wa. Ẹgbẹ́ orí sókè. Ọba mi ti dé. Dúpẹ́ fọlọ́run ìyanu yìí. Jésù Ọlọ́run tó pọ̀ nípa agbára. Jésù tó lágbára tó pọ̀ nípa àtagbára yìí. Jésù ṣé o, Jésù ṣé o. Let's thank him, let's bless him. Ẹ ká dúpẹ́ oore gbogbo, ẹ ká dúpẹ́ àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ kan ní o. Oore ọ̀fẹ́ kan rèé o. Èyí ló sọ wá di alààyè ọkàn.
Oore ọ̀fẹ́ kan ló gbà wá lọ́wọ́ ikú àtòṣe. Somebody thank him, lift your voice and just begin to bless the King. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run òdodo yìí. Ọba tó jẹ́ kójú mọ́ rí mọ́ bá ọ láyọ̀. Ọba tó sọ di alààyè ọkàn. Jésù ṣe. Oníkàfọ́ ọpẹ́ wá síwájú òun. Jésù, Jésù, Jésù. Ó ṣe, ó ṣe. Jésù ṣe. Ọba tó san gbèsè mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọba tó gbà wá. Thank him, thank him. You can't thank him enough. Ohun tó ń ṣe fún wa ó jọ ọpẹ́ tà ń fún lọ. Ohun tó ṣe nínú ayé wa, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹ̀ tá bá ní ká kà á, ó dẹ kí ilẹ̀ mọ́, kí ilẹ̀ ṣú, kí ilẹ̀ mọ́ ni. Torí oore ńlá tó Ọlọ́run ṣe. Jésù, ó ṣe, ó ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lórí ayé wa. Ìwọ tó ní ìmọ́lẹ̀. We lift our voice in honor to your name. Lift our voice, bless him. Ẹ o mo ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Oṣù kẹwàá, ọba tó mú wa wo tó wá tún mú wa lóṣù yìí. Ẹ o yóò sì tún mú ọ làájá. Ọba tó dúró tì wá, ọ̀tá ojoojúmọ́ lọ̀tá ń ro ibi. Ọlọ́run ló ń yí dànù. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ ni lọ̀tá ń ro ibi, ló ń rò pé báwo la bá àwọn báyìí fẹ́ dojú rẹ̀ délẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọba tí ò jẹ́ kó gbọ́, ó ní kìkì tí rẹ ló fi gbọ́. Ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ẹ ọba tí ò jẹ́ kó súnmọ́ ilé rẹ, kò jẹ́ kí bí ọ̀sán tàbí bí àárọ̀ tàbí bí òru tàbí bí àṣálẹ́ èso súnmọ́ ọ̀rọ̀ rẹ. Òun ló ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe. Òun ló ń pa wá mọ́. Òun ló ń dáàbò bò wá. Ọlọ́run, mo mú ọpẹ́ mi wá. Jésù, mo mú ìyìn wá. Mo mú gbogbo ògo fún ọ. Torí pé wọ́n ló ní, Jésù, gbogbo ògo yìí. Jésù, ìwọ ló ní, ìwọ ló ní, ìwọ ló ní, ìwọ ló ní. Ó ju gbogbo òrìṣà lọ. Jésù, ojú gbogbo agbára lọ. Ojú ipá lọ. Ìwọ ni Ọlọ́run. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo jẹ́wọ́ pé ìwọ ni Olúwa. Mo jẹ́wọ́ pé ìwọ ni alágbára. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ. Give him praise. You can't thank him enough. Give him praise. Ọpẹ́ nìyẹn fi ń wọ wájú ẹ̀. Ó dúpẹ́, Ọlọ́run ṣeun. Sọ nípa oore rẹ̀ sẹ́. Ìwọ lálágbára jùlọ. Ìwọ lógo jùlọ. Ìwọ lọ́lọ́run ìmọ́lẹ̀. Ìwọ lálágbára jùlọ. Begin to praise him. Dúpẹ́ ibẹ̀ sí yìí. Olúwo ṣeun, yìí, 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 Olúwa o. Yìí Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga óyá óyá, yìí, yìí, Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga mo ní yìí Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá gbẹ̀gà sẹ́. Yìí Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Ó ní ìyá tó bí jù o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá óyá óyá, dúpẹ́ lórí oore gbogbo. Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Ó ní ìyá tó bí jù o. Ẹ̀yin Ọlọ́run àgbáyé o. Alágbára ní gíga sẹ́yìn. Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Ó ní ìyá tó bí jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Óyá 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 óyá. Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀, all my sin, all my iniquity. Ọlọ́run, mo ṣẹ̀. Èmi ẹlẹ́ṣẹ̀ tó tọ̀ wá o. Tó bá yẹ gba òdodo ni. Tó bá yẹ pé nǹkan tí a kì í ṣe ni, àmì ò ń ṣe léyìí.
Kò sí níwájú Ọlọ́run ó ti o. Mi ní ká Ọlọ́run ní ká má ṣe o, that's what he require, ṣùgbọ́n èèyàn kì í sọ pé òun tó ń jẹ́ níwájú Ọlọ́run rèé ẹ ò, torí gbogbo òdodo yẹn àkísà ni. Èmi ò ń ṣe báyìí, mi ò mọtí, mi ò ṣe kíní kan. If you depend on that, èèyàn ẹ o, èèyàn àti èèyàn á kùnà. Ṣùgbọ́n by acknowledging who you are, pé mi pé no matter how you live, mi pé pípé mi ò tó. My completion and my perfection is in Christ. Pípé mi inú Jésù ló wà. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mara mi pé mi pé o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún tọ̀ wá. Èmi tí ò yẹ kí n wájú rẹ, èmi tí ò yẹ kí n ké pè ọ́, mo tún tọ̀ wá. Èmi ẹlẹ́ṣẹ̀. Ẹ pé Jésù dáadáa. Olúwa, dárí àṣírí mi jì mí, kó o sì ṣàánú fún mi. Ọlọ́run lánàá, kó gbàdúrà pé kó dáríjì, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí a rí ìyanu, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń fi gbóhùn wa lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fi ní dá sí ọ̀rọ̀ mi. Ẹ pé orúkọ Jésù dáadáa mi tẹ́ wa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi èyí tó ń jẹ́ kó fọhùn, gbogbo àṣírí mi èyí tó ń jẹ́ kí n rí ìgbàlà rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí, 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 kó ṣàánú fún mi. Olúwa dáríjì mí, kó wò mí sàn. Olúwa dáríjì mí, gbóhùn ẹkún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì, fi ẹ̀jẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi, fi ẹ̀jẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí Sátánì máa ń ṣe ni pé is keeping the record of our sin. Sátánì ó máa ń kọ àkọọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ wálẹ̀. Rántí pé lánàá nǹkan tí ó ṣe rèé. Ohun tó sì lè parẹ́, òun náà ni ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ náà ló lè pa àkọọ́lẹ̀ wa rẹ́. Ẹ̀ṣẹ̀ náà, Sátánì máa ń mọ̀lẹ́ ṣe pé nǹkan báyìí ni. A wá máa béèrè ìjìyà tàbí ìdájọ́ lórí ẹ̀ṣẹ̀ yẹn. Ó láti dá wọn lẹ́jọ́ ní o. Ṣùgbọ́n nígbà tó bá ti mọ ara rẹ bí ẹlẹ́ṣẹ̀, ó ní Ọlọ́run lójú láti pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ọlọ́run kò sí bó ṣe lè burú jù ní ẹlẹ́ṣẹ̀ ká tọ̀ wá, ó ní kì yóò dánù. Ẹ porúkọ Jésù, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá, jẹ́ ara àánú gbà. Ó ní kò sí bí lè ṣe burú jù, ó ní kì yóò ta ọ́ nù. Ó ní Olúwa òkúrú, bẹ́ẹ̀ ni etí rẹ Ọlọ́run ò wúwo dà pé Ọlọ́run máa ń gbọ́ nǹkan máa ń sọ yẹn. Bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀ láti ṣìyanu yẹn, ọwọ́ ẹ̀ ká dà pé ohun tá à ń sọ lórí ọ̀rọ̀ ayé wa, ọwọ́ Ọlọ́run ká. Ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa, nǹkan tó já yẹn kulẹ̀ níwájú Ọlọ́run nìyẹn o. Ẹ̀ṣẹ̀ já yẹn kulẹ̀ níwájú Ọlọ́run. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí ẹ̀ wúrà pé God has nothing to do what you are talking about. He can do it. Mi rí gbà, mi rí mú, kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run o. Ṣùgbọ́n tó wá ti jẹ́ ìfẹ́ rẹ̀ là ń béèrè, ó fẹ́ ṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí, kó wẹ̀ mí mọ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí, kó sọ mí di mímọ́. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣírí mi jì mí, kó sọ mí di mímọ́. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run ọ̀run, dárí àṣírí mi jì mí, kó sọ mí di mímọ́. Sọ fún Jésù dáadáa. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, dárí àṣírí mi jì mí, kó sọ mí di mímọ́. Bóyá yà mí símọ́ Ọlọ́run, bóyá yà ayé mi sí mọ́, bóyá yàrá mi sí mọ́. Ẹ pé orúkọ Jésù. Kó yà ọ́ sí mọ́ lọ́wọ́lọ́wọ́, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ yà ọ́ sí mọ́ ní orúkọ Jésù. Yà mí sí mọ́ gbogbo àbàwọ́n tí ń bẹ nínú ayé mi, every wrinkle, every spot. Ó lóun wà fún ìjọ tí ò ní àbàwọ́n, every wrinkle and every spot. Olúwa, fẹ̀jẹ̀ parẹ́. Ẹ̀mí ìbínú ẹ kó já kúrò nù mi. Ìwọ ẹ̀mí ìbínú yẹn kó kúrò nù mí. Ìwé ìrèkórè yẹn, ìwọ ẹ̀ṣẹ̀ kó kúrò nù mí. Sọ fọlọ́run kó bẹ̀ sí kú gbogbo tó ń ṣe Ọlọ́run ní orúkọ Jésù. Ìtẹ̀m̀bẹ̀lẹ̀kún ìjà, àìnífẹ̀ẹ́, èròkérò ẹ o, the heart of flesh, the thought of flesh, the mind of flesh, ìkàdà gbogbo ọkàn ara, ẹ pé orúkọ Jésù. Ó yẹ kó bẹ̀ sí jáde nù mí, jáde nù mí. Gbogbo ẹ̀mí yẹn tó mú mi ṣẹ̀ sí Ọlọ́run, jáde nù mí. Let those spirits to depart from you in the name of Jesus. Latori masantori masantia makondori makuntari masantere bò. Ẹ pé orúkọ Jésù kí gbogbo ẹ̀mí kó bẹ̀ sí jáde, gbogbo ẹ̀mí tí ò ṣe ti Ọlọ́run. Lateke rapatori masantiabo masontori masantori makata rapontori makandelebo. Ẹ pé orúkọ Jésù. Let that spirit begin to leave. Gbogbo ẹ̀mí tó múyàn dẹ́ṣẹ̀, gbogbo ẹ̀rá kó bẹ̀ sí dòkú. Every heart of flesh, every thought of flesh, gbogbo èrò ẹ̀rá, Ní orúkọ Jésù, yẹ parẹ́ nínú ayé mi. Sọ mí di ààyè fún ìwọ Ọlọ́run. Make me alive to you, God. Sọ mí di àlàyé. Is a living sacrifice for the Lord. A living sacrifice. That means that at the altar, the sacrifice has dead, but now is living for Christ now. In the name of Jesus, that there will be a living sacrifice for you. Láti jẹ́ ẹbọ ààyè fún ìwọ Ọlọ́run. Lóde kábàrò sandiaba. Láti jẹ́ ẹbọ ààyè fún ìwọ Ọlọ́run. In the name of Jesus. Àwọn Ọlọ́run lànà gbàdúrà that you be a living sacrifice fún Ọlọ́run. That I will walk in holiness of the Lord, in the holiness of His faithfulness. Láti rìn déédéé, láti ṣèfẹ́ rẹ̀ bàbá. Somebody pray that prayer ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní kò ń ṣe ọ̀tá, is not the enemy the actual thing. Èèyàn pẹ̀lú Ọlọ́run gangan ni the main thing. Ó ní ìgbà tí ọ̀nà yẹn bá wu Ọlọ́run. So the main focus is not the enemy itself. Kò ń ṣe ọ̀tá yẹn ní ká dójúlé. Olúwa bá mi ṣe wọ́n o, Olúwa bá mi mú wọn o, àwọn ọ̀tá lé mi. Kò ń ṣe the main thing ní ohun tí yẹn kéèyàn jù dára ni pé kí ọ̀nà yẹn wu Ọlọ́run. Tí ọ̀nà yẹn bá ti wu Ọlọ́run, ọ̀tá yòókù kékeré. Ó sọ pé wọn àtẹ́ńtà tábìlì tó ń lọ pé ò lè ṣe yẹn, ó níwájú wọn ló ti ṣe. Òun àtẹ́tí tábìlì oúnjẹ síwájú rẹ, níwájú àwọn ọ̀tá rẹ, pé ó máa jẹun, ó máa jẹ mọ̀lá. And not only in the presence of who? In the presence àwọn tó fẹ́ kó má bọ̀ sí yẹn ni o. In the presence of àwọn tó fẹ́ kò ní ṣe ṣe yẹn ni o. In the presence of them tí ẹni tó ń dáwọ́ bojú àfẹ́ tó ohun ayé wà lọ́wọ́ ẹ̀, ní ìṣojú ẹ ló máa wú iṣu rẹ níwájú ọ̀tá rẹ báyìí tó máa kó jẹ. Bẹ́ẹ̀ ni, torí pé ohun kankan rèé nígbà tí ọ̀nà yẹn bá ti wù ọ̀run. Ah, ìyẹn gan ni ká dù, ìyẹn ni ká lépa kí n ṣáà ti wù Ọlọ́run. Ìjà rẹ yóò gbàjà rẹ jà. Ó ní kó o tó sọ̀rọ̀, òun ti gbọ́. Ṣùgbọ́n afẹ́kọ̀ọ́nà gbèjà wa, ṣùgbọ́n àfẹ́kọ̀ọ́nà wa wù ú. That's the main problem. Ọ̀nà wa ò wú ni. Bẹ́ẹ̀ porúkọ Jésù, Olúwa jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Fún mi ní ẹ̀mí, fún mi ní ìṣí látòrí lọ. Kò ṣe ọ̀tá yẹn, ọ̀tá lílé mi, ọ̀tá kan fẹ́ ṣe kí nǹkan, wọ́n fẹ́ bá fẹ́ kí wọ́n gbógun wá. Wọ́n á sí ọ̀nà bá ti wù Ọlọ́run, ìyẹn ti settle the case. Ìyẹn ti yanjú ẹ̀. Wọ́n ń gbógun bọ̀, Ọlọ́run ti jà fún ọ. Ó tó sọ báyìí, Ọlọ́run ti sọ pé bẹ́ẹ̀ni báyìí báyìí nǹkan báyìí ní kò sọ fún. Torí nígbà tí he will please to reveal the hidden secret to you. Inú Ọlọ́run wá dùn láti bọ́ sọ̀rọ̀. Inú Ọlọ́run wá dùn láti ṣe ohun fúláfẹ́ fún wa because ọ̀nà wa wù ú. Yẹ o, ṣùgbọ́n nígbà tí ọ̀nà wa bá tulẹ̀ wú wá ní ẹ̀ lámà yẹn, that's the main issue. Olúwa jẹ́ kí ọ̀nà mi wù ọ́ látòní lọ. Olúwa jẹ́ kí ọ̀nà mi máa wù ọ́, jẹ́ kí ìṣe mi, jẹ́ kí n máa wùwà bí tiẹ̀. When you begin to walk according to God, ẹ máa ní pé ọ̀nà yẹn ìyá ọ̀tá yẹn, ọ̀tá lè wá rí ọ̀tọ̀ ọkọ ló máa sá mọ́. Àwọn lá máa sá fún wa torí pé o ti àwọn áńgẹ́lì á dúró tì wá. Kọ́tẹ̀ tó ṣe àṣírí títú, kọ́ tó gbé ìgbésẹ̀, Ọlọ́run ti dá ogun náà padà. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, mo bẹ̀ ọ́, ràn mí lọ́wọ́ kí ọ̀nà mi lè wọ̀ ọ́. Ibi tí ìṣẹ́gun wà nìyẹn o. Níbi tí ìṣẹ́gun wà nìyẹn. That's the lie, that's the where victory lies. Kí n ṣe pa wọ́n tó pa eléyìí ní àtúndìde. Ẹ bí orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, látòní lọ, jẹ́ kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wọ̀ iṣẹ́ mi. Help me to begin to do what that will please you. Kò ń ṣe ohun tó máa mú mi yapa, kò ń mú ọ̀nà lọ́wọ́ láti fi ohun tó mú mi jìnnà sí ọ sílẹ̀. That thing that make us to far away from him. Olúwa mú kó ọ̀nà ayé mi lónìí. Ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tiẹ̀. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tiẹ̀. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ọmọ mi kó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tiẹ̀. Jẹ́ kí ilé mi àti ìdílé mi kó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tiẹ̀. Jẹ́ kí ayé mi yìí kó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tiẹ̀. Ọlọ́run ńlá ló gbàdúrà, ràn mí lọ́wọ́. Ikọ̀ rabasanto yaba. Mo níbi tí ìṣẹ́gun wà nìyẹn. Olúwa ràn mí lọ́wọ́. Ibà bàbá bó kàpá yaba. Níbi tí ìṣẹ́gun wà nìyẹn o. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orí ọ̀fẹ́ yóò bà lé ọ. Orí ọ̀fẹ́ yà bà lé wa. Ọ̀nà wa yóò wu Ọlọ́run. Ìṣe wa yóò wu Ọlọ́run. Ẹ̀ka yóò kó ọ̀nà ayé wa. A ó tẹ́gbà fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ bí orúkọ Jésù. Ìwé ẹ̀mí gbé mi wọ̀ lónìí.
Ọ̀pọ̀lọpọ̀ agbára mi ní ìdágbára Ọlọ́run, owó ni mo nídìí. Àìlówó lọ́wọ́, agbára kan lèèyàn fi ní náà, agbára kan lèèyàn fi ní. Mi nídìí agbára pásítọ̀, agbára ẹ̀kọ́ mo ní àdékẹ́ sọ pé kí ọ̀nà mi kí bùkún yá yamuyamu pé kó yá àyẹn kọ́. Agbára kan lèèyàn fi ní. Àwọn tó wà nù ayé ẹ̀ náà ò dúró, wọ́n dúró. Bẹ́ẹ̀ ni àwọn náà, àwọn tó ẹ̀rọ pé wọ́n ń tọ́ ẹ̀ka ẹni báyìí ló, àwọn náà ò jókòó. Àwọn even àwọn tẹ̀yẹ̀ wò nípa politician ni wọ́n, gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ àwọn míì náà ò jókòó nu wọn. Àwọn míì ò jókòó, àwọn náà sáré ká táwọn tó sáré, àwọn gan ń sábà wọn. Ẹgbẹ́ ilé ẹ fi lè ṣe ìfúnpá, ẹ fi lè ṣe ìgbádìí, ẹ máa mú ilé láàárọ̀. Àwọn kan volunteer gbé nǹkan fún wọn. Eléyìí bá ọmọ Ọlọ́run àti pé ó ti ọmọ Ọlọ́run lòun o, ọmọ Ọlọ́run. Àwọn táwọn ò fẹ́ ṣe, àwọn ń bá wọn ṣe. Wọ́n sọ pé gbà táwọn bá gbé nǹkan tó wọn ní rè àtẹ́kùn lọ fún ìwọ mìíràn wá fún wọn tí o tó rí ẹni tó fún, tó rí ẹni tó fẹ́ fún ọ. Ẹ o, ẹ porúkọ Jésù yẹn wá nílò agbára Ọlọ́run, agbára má darí kan, agbára tí ò ṣe forí sọ. Tí agbára Ọlọ́run bá dé, we stretch your life, tí gbogbo èdè tó fi di ayé yẹn yà já, yà bọ́ lọ́wọ́ ogun ọ̀tá yẹn. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Ayé mi gba agbára yìí. Mo ní àti ṣèfẹ́ Ọlọ́run náà, agbára Ọlọ́run ni. Kò sí bí èèyàn ṣe lè ṣe. Mi ì rí bí èèyàn ṣe lè ṣe láíláí, kò possible. Ah, kò sí bó, kò possible kéèyàn lè ṣèfẹ́ Ọlọ́run láìsí agbára ẹ̀nú èèyàn. Kò èèyàn lè wọ Ọlọ́run. Báwo ló yẹ fẹ́ ṣe? Ẹ porúkọ agbára Ọlọ́run bà lé mi. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Èmi náà fẹ́ dé ènìyàn. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. Èmi náà fẹ́ ṣe ohun tó wù mí láyé fún rere. Èmi náà fẹ́ dáwọ́lé oore kó yọrí sí rere. Èmi náà fẹ́ rí mú. Èmi náà fẹ́ lu àlùyọ. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Agbára tí yàn fi ń ṣeré láyé, agbára tí yàn fi ń débẹ̀, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù. Agbára kan lè yàn fi ń bímọ, o ti try títí tí o rí mú. Ẹ pe orúkọ Jésù. Agbára kan lè yàn fi parí ẹ̀kọ́ yẹn o. Agbára kan lè àwọn tó ṣe, agbára kan ló wọnú ayé wọn lọ. Àlè àmàkó bẹ̀rù sàtẹ́lẹ̀dà mẹ̀tọ́rì àmàkó pẹ̀lẹ́kẹ̀lẹ́ wọ̀. Agbára kan lè fi rìnrìn àjò tó fi mú àṣeyọrí bẹ̀. Ẹ̀ńnà àmàkó pàrọ̀ sàtà. Tèmi ò gbúdọ̀ gbé. Olúwa, wọ̀ mí lágbára ọ̀run lónìí ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé. Olúwa, wọ̀ mí ní agbára ọ̀run lónìí. Agbára látòkè ọ̀run wá bà lé ayé mi ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá bà lé iṣẹ́ mi ní orúkọ Jésù. Àmàlà ńlá ló gbàdúrà mẹ́kọ̀ọ́ bèrè fún agbára yẹn. Agbára tí ń gbèyàn dìde, agbára tí ń mú ayé ẹni kúrò nínú ìrákòrò, agbára tí ò jẹ́ kí ayé ẹni ṣìṣe, agbára tí ẹ bọ́ lóògùn àtàṣà sí ayé ò lè ràn, agbára náà tó gbé ti ènìyàn lọ́wọ́, agbára tó fi mọ bẹ̀ níbi àṣeyọrí rẹ, agbára tí wọn náà fi rí ṣe o ní orúkọ Jésù, agbára tí wọn náà fi rí tú, agbára tí wọn fi rí dè. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ bèrè fún agbára náà. Agbára ọ̀run bà lé mi, agbára ọ̀run gbé mi wọ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ di kò ṣeé pa o, mo fẹ́ di kò ṣeé rí mú, mo fẹ́ di kò ṣeé wò lójú ní orúkọ Jésù, kò ṣeé fọwọ́ kàn tọmọtọmọ. Ẹ bèrè fún agbára yẹn, agbára tí ń fi ṣàṣeyọrí, agbára ńlá, agbára látòkè ọ̀run wá ní orúkọ Jésù. Agbára Ọlọ́run bà lé mi, agbára Ọlọ́run bà lé ayé mi, agbára Ọlọ́run bà lé iṣẹ́ mi, agbára Ọlọ́run bà lé ọ̀nà mi ní orúkọ Jésù. Bèrè fún agbára yẹn, agbára látòkè ọ̀run wá ní orúkọ Jésù. Ó lọ kó gbé ìpín mi wọ̀, ó lọ kó gbé ìpín mi wọ̀. Somebody pray for that power. Somebody ask for that power. Somebody lift your voice for that power. In the name of Jesus, let the power come upon you. Agbára náà kó bà lé ọ lónìí. Agbára náà kó bà lé mi lónìí. Ní orúkọ Jésù, ìpín mi gbàgbára, ìpín mi gbàgbára, ìpín mi gbàgbára, ayé mi gbàgbára, ayé ọmọ mi gbàgbára, iṣẹ́ mi gbàgbára. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wà tó ẹ bèrè fún agbára ẹlẹ́ẹ̀kan sí i. Tí nǹkan tí ò rí ṣe àbí nǹkan kan lack nìyẹn. Tí èèyàn bá wà nǹkan títí títí tí ò rí mú, nǹkan kan lack bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí agbára kan bá wọlé wá, òun ló máa gbé ayé ẹni nàró, òun ló máa gbé ayé ohun tẹ́ fẹ́ ṣe. Lágbára Ọlọ́run bá sọ wáyé pé akọ̀ bọ́ sí lọ́wọ́ kan gbà. Òun náà ni ó ba gbogbo agbára ọ̀tá jẹ́. Òun ni ó ya agbára ẹlẹ́bọ lóògùn, èyí ló bàbá wọn jẹ́ níwájú ayé rẹ̀. Òun náà ni ó mú ẹni tán ti dè, ni ó mú ẹni náà tú sílẹ̀. Bẹ́ẹ̀ kò bèèrè fún agbára yẹn.
Bẹ́ẹ̀ kó bèrè fún agbára yẹn. Ọlọ́run mà wá nílò ẹ̀. Olúwa nílò ẹ̀sẹ̀. Sọ agbára rẹ̀ kalẹ̀ sínú ayé mi. Olúwa, mo nílò ẹ̀sẹ̀. Sọ agbára ọ̀run sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Agbára tí yàn fi ń ṣàṣeyọrí. Àwọn méjì abẹ́rẹ́ business ẹnìkejì á lọ láì lóògùn. Ọ̀sà ó plan dáadáa, yes. Ó strategize, ó segment business yẹ. Bẹ́ẹ̀ ni ó ṣe dáadáa, ó market yẹ ló fi jẹ́ kó rí bẹ́ẹ̀, ó lọ ọgbọ́n sí i. Ìsọpọ̀ ọgbọ́n ò sí nígbà gbogbo ẹ̀ tójú gbogbo ọlọ́ agbára kan ni. Ọ̀pọ̀lọpọ̀ náà ó ti ṣe kẹta nìyẹn náà ṣe rí o. Òun náà ti segment market rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti advertise ẹ̀, ó ti promote ẹ̀, kò sí nǹkan tó ṣe tán. Ó ti position ara ẹ̀ dáadáa fún. Ṣùgbọ́n kò rí nǹkan kan náà. Ẹ o, ẹ kí lè ẹ fi sórí? Orí ọ̀fẹ́ kan ló bàdí ẹni yẹn, èyí ló fi tayọ. Ẹ pé orúkọ Jésù. Orí ọ̀fẹ́ ọ̀run bàlẹ́ ayé mi o, èyí tó mú mi tayọ. Agbá ọ̀run ọ̀bàlẹ́ ayé mi, èyí tó mímí náà ṣàṣeyọrí láyé. Èmi náà ò gbọdọ̀ rákòrò mọ́. Ayé mi ò gbọdọ̀ lójú kan náà mọ́. Ní orúkọ Jésù. Ọlọ́run sọ fún Joshua pé ó ti rá bàbà tó nígbà aginjù yìí. Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wọ́n tẹ̀síwájú. Ẹ pọ orúkọ Jésù. Èmi náà fẹ́ gba ìtẹ̀síwájú ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ní oṣù yìí, nínú àdúrà yìí, mo fẹ́ kí àṣeyọrí náà kó wọlé tó ayé mi lọ. Ọlọ́run lánàá gbàdúrà. Ó yẹ, èmi náà fẹ́ gbádùn ayé yìí. Ràkàtáyà ó gbọ́dọ̀ mú yà ṣe tiẹ̀. Làtàtórí mi kó parakata. Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára Ọlọ́run bàlẹ́ ayé mi o. Agbára oore ọ̀fẹ́ èyí tí múyàn ṣàṣeyọrí. Agbára oore ọ̀fẹ́ èyí tí ò jẹ́ kí àkókò lọ mọ́ ẹ lọ́wọ́. Agbára oore ọ̀fẹ́ ní orúkọ Jésù, èyí tó sọ mí dẹni tó máa ṣe láyé. Kò ṣe ẹni tó kàwé ló mọ̀wé o. Ẹni tó pàṣẹ ẹ̀ ní ràpàtó kò ń ṣọ̀nà jìbìtì. Ẹni tó orí ọ̀fẹ́ pàlẹ́ ni ẹni tó ṣàṣeyọ, tó tà jèrè ni ló ń ṣe business o. Kò yẹ tó ń ṣe business kan ní ayé alábàbò kò parada bọ̀. Agbá Ọlọ́run bà lé mi o. Agbá tí ń fi gbàgbà yọ àdúrà àdúrà ní orúkọ Jésù. Agbá tèmi náà ò fi gbé, agbá tí tèmi ò fi ní gbé, agbá tí ń kórè wá fún ayé ẹni ní orúkọ Jésù. Agbá tí mú ayé ẹni tó mú ẹ̀mí ẹni gùn ní orúkọ Jésù. Agbára tí ò ṣe pa ní orúkọ Jésù. Olúwa wọ̀ lágbára rẹ, Olúwa wọ̀ lágbára rẹ, Olúwa wọ̀ lágbára rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Olúwa, múnú mi dùn, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Ẹ pọ orúkọ, àkókò tó tó. Ọlọ́run, múnú mi dùn, múnú mi dùn. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Mú mi kúrò nínú ìkorò àìrọ́mọbí yìí. Ẹ o, ẹ o, mú mi kúrò nínú ìkorò àìríṣẹ́ yìí. Ẹ gbogbo àti bá tẹ́lẹ̀ tí àbá òtí ṣe wá rí báyìí náà, Olúwa, bá mo ṣe fẹ́ ṣe ẹ ọba ọ̀nà máa fẹ́ gbé gbà. Ẹ pọ orúkọ Jésù. When that thing is not happen, ó máa mú kò ran ìgbàgbọ́ lọ́wọ́. Ìgbà tí yóò bá ṣe, tí yóò bá rí nǹkan tó ń fẹ́, kò ran ìgbàgbọ́ lọ́wọ́. You take the time, you build your faith again fún ọmọ Ọlọ́run àti kú ti yè ní. Ọlọ́run fẹ́ ká gbádùn ẹ̀. Ọlọ́run fẹ́ ká gbádùn ẹ̀. Ó dandan, Olúwa dìde ṣe fún mi bẹ́ẹ̀. Olúwa, àkókò ni tó. Ó dandan kọ́wọ́ mi náà bára yìí. Ó dandan kí èmi náà láṣeyọrí yìí. Olúwa, mú mi náà mi dùn fún rere nínú ọdún yìí. Nínú àdúrà, ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó dé bá ayé mi náà. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kí ayọ̀ rẹ kó wá o. Ó dá kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ kó dìde. Ó dá kí ayọ̀ tèmi náà tó tayé mi wá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ó dá kọ́ kó fà ayé mi dé kó núra kóró yìí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àkókò eré tó, àkókò ayọ̀ mi tó ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi ìfẹ́ lè máa, Ọlọ́run mi ìfẹ́ lè nu ayé mi máa ń fẹ́ kẹfẹ́ sọnù Ọlọ́run níwájú Olúwa láì. Ọlọ́run, mo kọ́ ilé Olúwa, ẹ̀yin ogun ọ̀la mi kọ́. O ti ń kọ́ àtijọ́ yìí, ọ̀run ló kù kó bẹ́ẹ̀ kọ́ báyìí o. Ó sì sọ ní pé ohun tá a bá dè nínú ayé yìí, òun ó dè é. Ohun tá a bá tú, ọ̀run náà tú. Ẹ wá porúkọ ọ̀run. O ti ń kọ̀ wọ́n, mi ìfẹ́, mi ìfẹ́. Ẹ wá kọ́ ọ̀run kọ̀ lónìí. Ẹ porúkọ Jésù. Olúwa, ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn o. Mo kọ́ àṣetì ní ayé mi. Wọ́n àṣetì kúrò ní ayé mi yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì ni. Ìwọ àbọ̀bọ̀ kúrò ní ayé mi yìí lórúkọ Jésù ti Násárẹ́tì ni. Ìwọ gbèsè kúrò ní ayé mi yìí.
Irú àrọ́wọ́ yọ ìyàrá oore mú ìkú òun ayé mi yìí. Olúwa, mi ìfẹ́ léyìí mọ́. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń dayé mi lógun, ẹ parẹ́. Mi ìfẹ́ àṣìtì mọ́. Mi ìfẹ́ àmúbọ́mọ́ o. Olúwa, mi ìfẹ́ Jábẹ́sì kọ tiẹ̀. Olúwa, Bíbélì pé ó lọ bá Olúwa Ọlọ́run rẹ̀ ni. Kò yóò ti bá èèyàn títí èèyàn ràn lọ́wọ́. Ó màkà ẹni màsáìdà. Ó ti wojú èèyàn títí títí títí. Àìní bẹ̀ kó ní sẹ́lẹ̀ táyà. Èèyàn ò lè gbé dìde. Ṣùgbọ́n ó rò pé sọ́dọ̀ Ọlọ́run. Èmi ànàkúndà bá kú ṣàtà. Olúwa, mo rò pé sọ́dọ̀ rẹ lónìí o. Ó dẹ́ kó ráyè mi lọ́wọ́. Ọlọ́run, mi ìfẹ́ lè mọ́. Ní orúkọ Jésù. Ọlọ́run, mi ìfẹ́ kó mọ́. Lórí iṣẹ́ mi, lórí ayé mi, bàbá. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ bí orúkọ Jésù. Àìní Màsáìdà. Thank you, my daddy. In Jesus' name, our Lord, ẹ pé orúkọ okùn tí ayé fi di ayé mi. Olúwa, túlẹ̀ lónìí. Okùn tí ayé fi di ayé mi. Ẹ ò gbogbo bí Jésù òun wá láti wá tú àwọn èèyàn sílẹ̀ ni. Ẹ kọ okùn tí ayé fi di òwò mi mọ́lẹ̀. Olúwa, tú. Okùn tí ayé fi di ayé mi. Okùn tí ayé fi dá mi tí ò jẹ́ rọrùn lọ́wọ́. Okùn tí ayé fi di ayé mi tí ò jẹ́ dìde tó yẹ kí n tó fẹ́. Okùn tí ayé fi di iṣẹ́ mi, èyí tí òjò fọhùn. Okùn tí ayé fi di ayé àwọn tó fi di ìrìn àjò mi, ohun táwọn ti gbà sẹ́yìn, wọ́n sì ń lé títí títí títí. Okùn tí ayé fi di ayé mi, Ọlọ́run, já. Mo rán ọ níṣẹ́ mi mọ́ o. Mo rán ọ níṣẹ́ mi mọ́ o. Olúwa, mo rán ọ níṣẹ́ mi mọ́ o. Ẹ̀mí, mo rán ọ níṣẹ́ o. Okùn tí ayé fi di ògo mi, Olúwa, tú, Olúwa, tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀ka tàtàtàrà bàbá. Ẹ pé orúkọ Jésù. Okùn tí ayé fi di ògo mi mọ́lẹ̀, tó fi di ìrànlọ́wọ́ mi mọ́lẹ̀, ní orúkọ Jésù, okùn tí ayé fi dè mí, tí Sátánì fi di ògo mi, èyí tó fi di ìrànlọ́wọ́ mi, Olúwa, tú. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí. Ní ogun àìláláàánú, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí. Okun ọrẹ má dàgbà, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí. Ogun àìsàn yìí, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí. Ogun ìfàsẹ́yìn, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú àwọn yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí ìṣẹ́gun mi dájú lónìí. Ẹ jẹ́ kí ìṣẹ́gun mi fara. Àwọn ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Matana makota kabasuntayaba matori makoparo satayabo. Gbúà gbúà. Orúkọ Jésù. Olúwa Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ọwọ́ rẹ̀ dà. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lórí ọmọ sẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bóyá bóyá bí ẹwọ́ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú. Ó yá, sọ fún Ọlọ́run. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bí Jábésì, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bóyá bóyá, Elédùmarè, èmi ò sọ fún mọ́ o. Bóyá bóyá, Elédùmarè, èmi ò sọ fún mọ́ lórí iṣẹ́ mi. Bóyá bóyá, bí ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Bóyá gbàdúrà kí Ọlọ́run alààyè. Káyé rẹ kó kò ní ipò ẹrú láyé. Kọ́wọ́ àṣetì kó kò lórí iṣẹ́ rẹ. Ó yá, pé Jésù ibi ìsádi agbára ńlá. Ààbò wa, Olódùmarè, Olódùmarè bàbá mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lórí ọmọ sẹ́, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ lórí iṣẹ́ mi. Ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́. Bóyá mo pẹ̀lú láyé. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ lórí iṣẹ́. Bóyá óyá, Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ o.
gẹ́, Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí ogun ìdákẹ́jẹ́ nínú ayé mi. Ó ti tó gẹ́, Ọlọ́run alààyè. Ọwọ́kọ́wọ́ yìí tó gẹ́ nínú ayé mi. Àlejò tó wọnú ayé mi wá, ètí ń dọ̀nà rú, tí ń da ìṣerere rú nínú ayé mi lónìí. Olúwa Ọlọ́run alààyè, ó tó gẹ́, tó gẹ́. Kabaku sakata kadoki ramaku sakete bakundo remoko pradakata lozunto Brawndo sikele bukaba lambrendo sikele bukaba. Ẹ pọ orúkọ Jésù, ó tó gẹ́, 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 ó tó gẹ́. Mi ìṣẹ́rú mọ́, Ọlọ́run, mi ìṣẹ́rú mọ́, Ọlọ́run, mi ìsunkún mọ́. Ọlọ́run, ní orúkọ Jésù, mi ìtọrọ jẹ mọ́. Mi mọ tó mi mẹ́lẹ̀ tó ń tóbi tó wà yẹn, mi mọ tó ń dààmú ọkàn rẹ. Sọ fún Jésù sẹ́, mi ìṣẹ́rú mọ́ ní orúkọ Jésù. Mo kọ pẹ̀lú láyé, èmi kọ eléyìí, mo kọ owó àmúbọ̀, mo kọ owó àṣetì. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn lórúkọ Jésù. Mi ìṣẹ́rú mọ́ ní orúkọ Jésù. Mi ìsunkún mọ́ lórúkọ Jésù. Mi ìbànújẹ́ mọ́. Àná gbàdúrà, sọ fún Jésù sẹ́ pé ò ṣe mọ́, ò fẹ́ ipò yẹn mọ́ o, mi ìfẹ́ mọ́, mo kó o mbẹ. Gbogbo májẹ̀mú tó sọ mí símọ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ èèyàn lórí ayé mi kó di asán. Gbogbo ipá ènìyàn lórí mi lónìí kó bẹ̀ sí bàjẹ́. Mo ní kó sọ fún Ọlọ́run, mo ní kó kọ́ Ọlọ́run, mo gbé ogun yẹn wá síwájú ẹni. Ọlọ́run, mo gbé ogun yẹn wá síwájú ẹni. Ọlọ́run, mo gbé ogun yẹn wá síwájú ẹni. Ọlọ́run, mo gbé ìdààmú yẹn wá síwájú ẹni. Mo gbé ìpòrúru ọkàn síwájú ẹni ní orúkọ Jésù. Ó yá, ṣẹ́gun ẹ̀ fún mi. Olúwa, ṣẹ́gun ẹ̀ fún mi. Olúwa, ṣẹ́gun ẹ̀ fún mi. Orúkọ Jésù sẹ́, èmi ò múlẹ̀ tó gbé wá, ṣùgbọ́n pé Jésù ọmọ Ọlọ́run alààyè pé kó ṣẹ́gun rẹ̀ lórúkọ Jésù, kó tẹrí ogun yẹn bá, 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 kó tẹrí ogun yẹn bá ní orúkọ Jésù. Kó tẹrí ogun yẹn bá ní orúkọ Jésù. Kó tẹrí gbogbo agbára yẹn bá ní orúkọ Jésù. Kẹ ẹ bọ́ lọ́wọ́ ipá ènìyàn, bọ́ lọ́wọ́ agbára kó di asán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹgbọ́ àkókò ètò Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ọpẹ́ kan wà, ọpẹ́ gbòǹkì ni, ọpẹ́ Olúwa ti ṣe ni. Ọpẹ́ Olúwa ti ṣe yàtọ̀. Báwo wà náà? Ah, Olúwa ti ṣe o. Ọpẹ́ báyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ méjì ló wà. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà, èèyàn ní choice tó lọ́pọ̀ Ọlọ́run béèrè fún ni. You have no choice, you just have to give thanks. Ọpẹ́ yẹn wà, ọpẹ́ Olúwa ti ṣe wà. Hallelujah. Báwo wá ni? Ah, ó ti bọ́ sí. Ọpẹ́ kan nìyẹn pé kíní ẹ̀ sẹ́fẹ́ ní kíní yẹn ti kíní yẹn sẹ́fẹ́ ní píparí ní sẹ́fẹ́ ní pé kíní yẹn ti bọ́ sí nìyẹn. Bẹ́ẹ̀ ni pé Olúwa ti yanjú ẹ, ọpẹ́ Olúwa yanjú ẹ. Báwo ni? Àmì ìmọ̀ kíní ò ṣẹlẹ̀ mọ́. Ọpẹ́ yẹn nìyẹn, òrógùn yẹn mọ́. Báwo ni? Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, aṣáà dúpẹ́, èmi wà láàyè, èmi ò dúpẹ́ yẹn mọ́. Báwo ni báyìí? Ọlọ́run ti ṣe fún mi, Olúwa ti dá mi lóhùn. Ọpẹ́ bẹ́ẹ̀ lẹ kí yẹn máa dún. Ọpẹ́ pàtó kàn wá nìyẹn. Kò jẹ́ pé kí máa fẹ́ ṣe ní Ọlọ́run ò ṣe bá jà, àṣà dúpẹ́. Ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ṣàmì lórúkọ Jésù. Ọpẹ́ tí ayọ̀ rẹ ó fi kún, ọpẹ́ tí inú rẹ ó fi dùn, ọpẹ́ tẹ́ fi wúra yín pé ah, Olúwa, ìwọ èmi ló ṣe léè fún. Àwọn ọpẹ́ yẹn wà. Olúwa, wo ló dá ńlá tó báyìí? Olúwa, wo ló dá ògo padà fún mi yìí? Olúwa, wo ló ràn mí lọ́wọ́ yìí? Ọpẹ́ yẹn lórúkọ Jésù ní kọ́lọ́run kó mú lé yín lọ́wọ́. O ò ní dúpẹ́ ṣá, o ò ní dúpẹ́ ṣá, o ò ní dúpẹ́ ṣá, o ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, o ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Láti Ọlọ́run kó múnú rẹ dùn. Ọlọ́run máa mọ bó ṣe máa múnú yàn dùn. Mo ní kí Ọlọ́run kó múnú yín dùn. Ó mọ ohun tó wà ní ọkàn yín. Mo ní kí Ọlọ́run kó múnú yín dùn. Ohun tó pa yín lẹ́rìn, tó mú ayọ̀ yín kún, mo ní kí Ọlọ́run kó ṣe fún yín. Ohun tó mú yín yin Ọlọ́run pé ẹ bá mi yìn o, ẹ bá mi, gbogbo èèyàn, ẹ bá mi. Mo fẹ́ sọ nípa orí Ọlọ́run, kò ń ṣe àwọn ìdúpẹ́ fẹ́ǹsìkì lórúkọ Jésù. Makaili makura bataili bisitokatalia lakando le makunta lima santo le makombra yaba mekonde le makunta lima kushate le makobrada. Ọpẹ́ tí kàtàrí tí gbogbo yóò bọ̀ yin Ọlọ́run. Ọpẹ́ tó mú gbogbo tó mú ìkorò yẹn kúrò, tí.
Tí ó mú ìbànújẹ́ ọkàn yẹn kúrò. Mo ní kọ́lọ́run kó yànda ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ọpẹ́ tí ó lọ sí ní orísun ìkorò yẹn, èyí tí ó mú ìbànújẹ́ yẹn kúrò ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó mú lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó mú lé yín lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó mú lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó mú lé yín lọ́wọ́. Makalo me kopero takapindo giraba giraba kisirtaya mando me komle kesendele bọ. Ọpẹ́ yìí kó bẹ̀rẹ̀, ọpẹ́ ìyanu kó bẹ̀rẹ̀. Gbogbo ẹgbẹ́ tó wà lójú ọ̀nà tó di ọpẹ́ yẹn lọ́wọ́, gbogbo ènìyàn tó sọ pé tí ó ètò bá èṣù múlẹ̀, ètò ti bá ilẹ̀ múlẹ̀, ètò bá afẹ́fẹ́ múlẹ̀, gbogbo àwọn tó ti wọnú májẹ̀mú torí ọpẹ́ yín lónìí, Olúwa kó tú wọn ká. Iná ọ̀run kó tú wọn ká. Iná ọ̀run kó tú wọn ká. Gbogbo ẹni tó dún gbà níṣẹ́ àwọn ò ní gbà. Ẹnikẹ́ni ẹ̀yàn bí kùtóyà ẹ̀dá Ọlọ́run kan tí Ọlọ́run dá, ẹni tó rìn lórí rẹ̀ tí ń mú mi tí ń gbàtẹ́gùn ohun tí Ọlọ́run ṣẹ̀dá ẹ̀, ìkàpà demonic power ni, ẹ̀mí òkùnkùn ni, agbákagbára ni, ènìyàn ni, ètò dúró tí ògo yẹn pé àníṣe ẹ gbàgbé o. Bí àwọn èèyàn bí Sábàtì àti Tòbáyà, àwọn ọ̀tá ẹni rere, ohun rere ènìyàn, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run tú wọn ká. Gbogbo ẹni tí Sátánì fi ṣọ́ ayé ẹ pé ẹ bá mi dà láàmú, ẹ bá mi dúró tì í, Olúwa kó tú wọn ká. Olúwa kó tú yín sílẹ̀. Olúwa kó tú yín sílẹ̀. Ọlọ́run tú wọn sílẹ̀ láàárọ̀ yìí. Gba ìtúsílẹ̀ rẹ, gba ìtúsílẹ̀ rẹ, gba ìtúsílẹ̀ rẹ lórúkọ Jésù ọmọ Ọlọ́run àlàyé mo sọ, gba ìtúsílẹ̀ rẹ. Ọba tó ní kí n wí bẹ́ẹ̀ ló ní kí n sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ àṣẹ ni lórúkọ Jésù, kí àṣẹ náà kó sì tọ̀ wá ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọba tó ní kí n máa lọ ní kàtàlí màkàyà lóbradọ́kà lọ́wọ́ ohunkóhun tó jẹ́ bí ìdènà, lọ́wọ́ tó di ọ̀mú, lọ́wọ́ ohunkóhun tẹ́ pé wọnú àdúrà yẹn, lórúkọ Jésù ni mo pàṣẹ yẹn. Ní orúkọ Jésù ni mo pàṣẹ yẹn. Mo dúró lábẹ́ májẹ̀mú yẹn ni, mo sì dúró ní ọ̀rọ̀ tó sọ fún mi lórúkọ Jésù. Gbogbo èèyàn tí ayé dààmú, gbogbo tó pò ronú ọ̀kan yẹn, lórúkọ Ọlọ́run yìí mo sọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, lórúkọ ẹni tó rán mi iṣẹ́ mo sọ̀rọ̀ yìí, ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. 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 Ogun ẹ kó wọlẹ̀, kó má gbèrí má, kẹ ẹ má rí má. Látòní lọ, ẹ tẹ́ ní ìdáná rẹ̀, ẹ rí ìyanu náà látòní lọ lórúkọ Jésù. Ọpẹ́ yín kó pọ̀ sí i. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ìyanu yóò ṣẹlẹ̀. Ọ̀sẹ̀ ìgbẹ́sẹ̀ fẹ́ jáde, kó lọ́wọ́ kó bá yín jáde. Gbogbo bí tẹ́ lọ, kó lọ́wọ́ kó bá yín lọ. Ojú Olúwa kó mọ́lẹ̀ sí i lára. Ààbò Jésù kó dájú. Ibi tó ju rẹ ò ní bá àní lọ. Gbogbo tí ọ̀tá bá gbẹ́ kòtò sí, lórúkọ Jésù, kan jì sí kòtò wọn. Ó lẹ́ni tó gbẹ́ kòtò yóò jì sínú kòtò rẹ̀. Ibi tí ọ̀tá bá gbẹ́ kòtò sí, kan jì sínú kòtò wọn. Ẹ bá aláàánú pàdé, ẹ lọ bá olóore pàdé látòní lọ. Ẹ lọ bá aláàánú pàdé, ẹ lọ bá olóore pàdé. Ẹ gba ìwòsàn àgọ́ ara, ìwòsàn àgọ́ ara, ẹ gbà á. Ó ti wò wá sàn lórí àgbélébùú, ó nípa ìná rẹ̀ láti mú wa lára. Ìwòsàn inú àgọ́ ara, ẹ gbà á. Kọ́lọ́run kó ṣe àánú ayé yìí títí yín kó tó ọpẹ́ o. Mò ń gbàdúrà fẹ́nìkan nìyẹn o lórúkọ Jésù. Mo ní kí títí yín kó tó ọpẹ́, ọpẹ́ tẹ̀ lóde kó fara lórúkọ Jésù. Mo ní kí títí yín kó tó ọpẹ́ o, ọpẹ́ tẹ̀ lóde kó fara. Ẹ mò ń bẹ́ lórúkọ Jésù, kí tí yín kó tó ọpẹ́, ọpẹ́ tẹ̀ ń dúró de kó fara hàn. Ẹ lọ rí ìyanu Ọlọ́run yìí, bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo àlejò òkùnkùn kò ní bẹ̀ wò. Ṣàmì dáadáa, àmín. Gbogbo àlejò òkùnkùn kò ní bẹ̀ ayé rẹ wò. Ṣàmì dáadáa. Àlejò òkùnkùn kò ní bẹ̀ ayé rẹ wò. Olúwa kó rán wa níṣẹ́ ká jìnnà sí ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Arábìnrin kan tó bá mọ̀ yín dáadáa, mi mẹ́ni lójú, but the name, I can't pretend, the name is familiar to me because I have seen the name several times on the prayer line. So, but the only thing that, but ká tó gbàdúrà, I know. So if I say I mention your name, kò strange. We gonna pray àwọn mo rí revelation kan ní the name is familiar to me. Mo mọ orúkọ yẹn.
But one thing I just want to say is that ká tó gbàdúrà, Olúwa kàn ní kí n gbàdúrà fún Fọlákẹ́. Èmi ò bóyá wà ní àdúrà, ṣùgbọ́n mọ̀ orúkọ yẹn ó sound familiar dáadáa. So mi lè má mọ̀ yín sójú kúrò, mi lè má mọ̀ yín báyìí báyìí, mi lè mẹ́ni tó ń bẹ̀, mo kàn gbọ́ wọn yẹn. So and mo ti rí ẹni tó jọ bẹ́ẹ̀ náà, mo ti rí, mo kàn gbọ́ bá ṣe gbàdúrà fún Fọlákẹ́ o. Mo ṣáà ń wò pé ètí rí ẹni tó jọ bẹ́ẹ̀, but I will just pray. Èmi ò, I don't go further to àpèkè àwọn ká gbàdúrà. Olúwa kó gbàdúrà fún ẹyin ẹ o. Gbogbo èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀, ohun tó fẹ́ ṣe ṣe, gbogbo tó gbàdúrà ẹni yìí lórúkọ èyí tó ṣe ti Ọlọ́run, Olúwa kó bìwó lórúkọ Jésù. Ohun látòkèrè kó jẹ́ ti ayọ̀, orí ọ̀fẹ́ kó dájú. Ẹni Olúwa bá yọ fà á dìde, jẹ́ kẹ́ni dìde. Olódùmarè, Olúwa rán áńgẹ́lì ẹ̀ kó parí iṣẹ́ yẹn. Thank you, Daddy. Olúwa, jẹ́ káńgẹ́lì ẹ̀ kó ṣàṣepé iṣẹ́ yẹn. Jẹ́ kẹ́ni kó wá ní ọpẹ́. Ohun tó fẹ́ ṣe ṣe, ohun tó fẹ́ bìwó, Olúwa bìwó. Ohun tó sì fẹ́ gbé dúró, Olúwa gbé dúró. Gbogbo àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ọwọ́ yín kó kan ire, inú yín kó dùn, ọkàn yín kó balẹ̀, ojú ò sì ní tì yín. Gbogbo iná tí ọ̀tá ń dá, kọ́lọ́run kó pa. Iná ọ̀tá ò ní jó mọ́ náà ayé yín. Ṣàmì dáadáa. Iná àwọn ẹni òkùnkùn ò ní jó mọ́ ayé yín, kó ní ìtura. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ti ń sọ pé olùdó àtàwọn àgbà láìpẹ́ yìí, and it probably take night vigil and also fasting. That pé ó lè ó máa jẹ́ òru, and it's going to be almost like 7 days. So I'm still just don't, because many of you ask about me tí need that push ni. When I have that push, I will let you go. I'm just getting yourself prepared, your mind to ó lè jẹ́ òru, so òru and also àwẹ̀ náà it also be. And so when I have that thing, we go ahead and we pray. So lè jẹ́ ó máa gba òru, á sì gba àwẹ̀ náà. Yeah, so the Lord your God will do great things in your life. Ẹ lọ lórí ọ̀fẹ́ Jésù nínú wa, ẹ̀jẹ̀ Jésù kò yí yín ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ kọ́lọ́run kó yọ mi sí mọ́. Jésù lọ. Àmín. God bless you. Thank you for being here. Thank you. God bless you. Bye bye.